Ọba tó ń pa wá tó ń jí wa lójoojúmọ́, ìyìn ló ń fẹ́. Ọlọ́run tí ń tọ́jú wa, ìyìn ló ń fẹ́. Àrí ìró àlá tí ń kẹ́ wa bí ẹyin ojú, ìyìn ló ń fẹ́. Ọlọ́run àwọn ọlọ́run, mo ní mojúbà mojúbà bàbá mi lójoojúmọ́. Ìyìn ló ń fẹ́ o. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bàbá mi tí ò ní jẹ banana. Bàbá mi tí ò ní jẹ spaghetti. Bàbá mi tí ò ní jẹ ṣokolé. Ọlọ́run tèmi. Ìyìn ló ń fẹ́ o. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ọba tó dá mi sí dòní o. Ìyìn ló ń fẹ́. Arúgbó ọjọ́, ìyìn ló ń fẹ́. Ọpẹ́ náà ló ń jẹ rẹ. Bàbá mi tó dá wa sí. Ọlọ́run tí ń pa wá tí ń jí wa. Bàbá ti sùn lálẹ́ àti dòkú. Nígbà bá tún jí sí mọ́lẹ̀ àlàyé, Elédùmarè ló tún ti jí wa òun. Yóò pé, ẹ̀, Láwálé o, ò sì dìde ńlẹ̀, ilẹ̀ ti mọ́. Ọlọ́run tí ń pa wá tí ń jí wa lójoojúmọ́, ìyìn náà ló tọ́ sí ọ. Ó ní mo ṣe ń sọ wípé wọ́n mọ̀ gbé fún ọ ní lójoojúmọ́. Wọ́n mọ̀ yàn, wọ́n mọ̀ ṣe ọ lọ́ba nítorí pé láìsí wọ nínú ayé mi kò sí èmi, kí ni mo jámọ́, kí ni mo lè dá ṣe? Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ẹ, gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóore ní ta lẹ̀yin gbójúlé. Ṣé ẹ ní bàbá kan ń gbẹ́jọ́ tí ń bá yín sà? Yóò yà yín lẹ́nu pé ní kò pẹ́ kò pẹ́ ẹ gbọ́ pé bàbá òun gan ti ta tẹ́rù ń pa, kò rẹ́ni jí i. Ẹ jẹ́ jẹ́ àjọ máa wojú Elédùmarè ká máa gbé e ga. Ẹ jẹ́ máa fi yín kí máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ tí mo pé tí bá ti dé mi àti àwọn àlejò mi pàtàkì lájọ máa ń dé. Ṣé rí àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Pàtàkì ọ̀rọ̀ mọ̀ràn mi tí mo kó wá fún wa lóòrè ní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní ẹ jẹ́ ká ní àfiyèsí. Ẹ jẹ́ ká ní àkíyèsí tàbí kí n sọ pé ká ní àkíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ wa ní oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ sí tí ò da nítorí àìkíyèsára tó. Bó o bá ti jókòó tàbí tó o bá ti débì kan, o ti dẹ gbogbo ara lẹ̀. Láláì ní kíyèsí ara. Bàbá, kí ni kò sí nǹkan tó lè ṣẹlẹ̀? À, mẹ́wàá lè ṣẹlẹ̀. A nílò láti máa kíyèsára. Kì í ṣe gbogbo ọ̀rẹ́ lèèyàn ń dára dé. Kì í ṣe gbogbo alábàágbélé lèèyàn ń sáré dára dé. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú ọmọ ìyá pàápàá tí ò ṣe é dára dé. Tó o bá ní ìkíyèsára tó tó, tó o bá ti sáré débì kan, tó o dẹjúlẹ̀, àwọn bàbá mi á pé ojú tó bá farabalẹ̀ báyìí yóò rí mú. Kì í ṣe tojú àti mú ni wọ́n ń sọ. Wọ́n fi pàṣàmọ̀ ọ̀rọ̀ fún ọ ní. Pé tó o bá ní ìkíyèsára, bóyá lọ́dọ̀ ọ̀rẹ́ tí ìwọ àti ẹ̀ jọ ń ṣe wọléwọ̀de tàbí tẹ̀ ẹ̀ jọ ń jẹun, n kúkú pé o mọ̀ lọ́rẹ̀ẹ́, n sì pé kó o má ní ìfọkàntán. Ṣùgbọ́n kíyèsára pàápàá náà. Wọ́n pé páṣá tí ò fura ó jáná. Àjà tí ò fura ó jìn. Bí wọ́n fúnra lára rẹ ò bá ní ìkíyèsára tó fi wọ kòtò sùn ní rèwerèwe, ò ní mọ̀. Nítorí pé inú tẹ̀ ń wò yìí ó jìn ju ọ̀nà ọ̀run lọ. Ẹ wò ó hùn ní sọ̀rọ̀ tó pọ̀ lóòrè ní. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n pé àbọ̀ ọ̀rọ̀ náà là mọ́ ń sọ fún ọmọlúàbí. Tó bá dé odò òkun wọn yóò mọ̀ di òdìdì. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ní ìkíyèsára ní gbogbo ibi tí a bá dé pátápátá. Kì í ṣe gbogbo ibi tí èèyàn bá dé lèèyàn tí ń jẹun.
Kì í ṣe gbogbo ibi tí èèyàn bá dé lèèyàn tí ń ṣe yọ̀kẹ̀ yọ̀kẹ̀ yọ̀kẹ̀. Kì í ṣe gbogbo ibi tí èèyàn bá dé lèèyàn tí ń gbé ọtí lẹ̀. Yóò pé mo fẹ́ lọ tọ̀, mò ń padà bọ̀. Ó sì dé, ó tún gbé ọtí òun gáún, ó tún ti dà sóhun. À, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká máa kíyèsára. Ẹ ká máa kíyèsára nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí ìtara wa náà ni. Ẹ kú kalẹ̀ ní gbogbo ọ̀dẹ̀ tẹ́ ẹ tí ń wò mí pátápátá. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí ẹ fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àwọn àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Àyálò àṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan, tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tí mo rèé fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí àwọn fine fine bọ̀bọ̀, fine fine bọ̀bọ̀, okay, fine fine bọ̀bọ̀, aha, fine fine, ah, ẹ kò dọ́là wà.
Uncle bọ̀.
Ṣe, ah, ah.
Uncle bọ̀.
Ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, ṣé dáadáa lẹ dé?
Ẹ káàárọ̀ mà, dáadáa ni.
Olúwa ṣeun. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lẹ́nu nígbà tí mo sọ pé àwọn fine fine bọ̀bọ̀ ṣáà pé mò ń jam talk ni. Ah, ọmọ dára ó dẹjọ́, sexy bọ̀bọ̀, sexy bọ̀bọ̀. Oh God, ẹ jọ̀ọ́, ta ni mo jí rí láàárọ̀ yìí náà? Ẹ mọ̀. Ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, orúkọ yín, ọmọ ìlú yín, ilé ìwé gíga tẹ́ ẹ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ, ṣé màá rántí báyìí? Orúkọ mi ni.
Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ comedy, àtijọ́ bẹ̀rẹ̀ comedy.
Mo fẹ́ rántí ni.
Ó yá, ẹ rántí.
Orúkọ mi ni Ayọ̀túndé Joseph Ògúndìjọ. Ọmọ ìlú Ọ̀ṣun State ní Èjìgbò. Mo study music ní Peter King's College of Music. And
Àṣé àwọn orin ló dúró yìí, pé àwọn orin ló dúró síwájú mi.
Ah, ní
Àwọn orin.
Ní ìta mọ̀ níwọ̀nba.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé ma.
Ẹ bóyá kẹ́ kúkú bá mi fi òkú kan pẹ̀yẹ méjì, ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Ah, okay. A wà ní into film making. Ìyẹn ni.
A ti dà, a ti gbà bẹ́ẹ̀, a ti gbà wọlé film
Film making, music production.
Ẹ̀yin tẹ́ ń po orin pọ̀.
Ẹ̀hẹn, a dẹ̀ tún máa ń kọ orin níwọ̀nba náà.
Ah, ìwọ̀nba.
Níwọ̀nba.
Ẹ̀yin tẹ́ lọ ilé ìwé gíga, tẹ́ lọ kọ́ ẹ̀kọ́ orin.
Ìwọ̀nba ni.
Ìwọ̀nba ni.
Bẹ́ẹ̀ni.
Ó wà okay bẹ́ẹ̀ dá. Ẹ fẹ́ gbéraga ni pé àwa ìgbéraga. Ìwọ̀nba la máa ń kọ àwọn orin o. Ẹ̀hẹn.
Níwọ̀nba.
Ẹ̀hẹn. So, ṣé lẹ́yìn àwọn iṣẹ́ tí ẹ sọ yìí, film making, film production, music production, kò sí iṣẹ́ mìí tí ẹ tún máa ń ṣe lẹ́yìn àwọn iṣẹ́ yẹn mọ́?
Bẹ́ẹ̀ni. Tó bá yọjú, bóyá consultation tó bá yọjú, wọ́n máa consult wa for some few things.
Clearing and forwarding.
Nàìjíríà ni gbogbo wa wà.
Consultation ni mo ṣe béèrè wé lápá bo.
Wọ́n máa, kò sí ibi tí a kẹlẹ fẹ́ ṣẹ́ dọ́là ń sìn, ó wà nílẹ̀.
Ó wà nílẹ̀. Wọ́n ní a fẹ́ kọ́lé.
Kẹ fẹ́ ra plane, ó wà nílẹ̀.
Àhẹn, ẹ̀yin ti di gbogbo owó international.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà kan ò sì wọjà nílùú tá a wà yìí náà.
Bó ṣe wà nìyẹn.
Ẹ wo, ẹ ṣàrọ̀ra fìlà tó mú tí yín kémi àti yín ká jọ mọ́ ká mọ gist lọ.
Ẹ ṣé.
Àbí bó wà ní?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ní apá bí film making. Kí lẹ ṣe bára yín nídìí à ń ya fíìmù?
Ah. Ìrìnàjò tó orí bákan.
Ẹ ṣe àwò.
Torí ó ní àwọn story, kí ni story ní Yorùbá náà?
Ìtàn ni.
Okay, ó láwọn ìtàn.
Ẹ ṣùgbọ́n story náà dà.
Ẹ̀hẹn, ó láwọn ìtàn.
Tó so mọ́.
Tí, no, tí ó ti wà nílẹ̀. Tí èèyàn fẹ́ sọ. Àmọ́ kò sí èèyàn mélòó lèèyàn fẹ́ sọ fún. Tí ẹ bá ní kí ẹ máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ máa lọ lójúlé dójúlé.
Ọjọ́ á lọ.
Wá wá jókòó. Tàbí kí ẹ bá ti dé agboolé kan, kí ẹ ní kí wọ́n bá yín pé àwọn ọmọ kéékèèké jọ.
Àmọ́ kékeré ayé ìsìn gan, wọ́n fẹ́ jókòó gbọ́ gbogbo.
Wọ́n ráyè, kò sáyè.
Wọ́n ráyè. So, ló ṣe, la ṣe ní pé okay, ọ̀nà wo la lè gbà sọ fún àwọn èèyàn lọ́pọ̀ at the same time.
So òun ló ṣe wò pé, a ṣe wò pé okay, ẹ jẹ́ ká go into storytelling, movie making, ká sọ di bí eré àgbéléwò fún àwọn èèyàn
eré àgbéléwò láti kẹ́kọ̀ọ́.
Níwọ̀nba experience táwọn náà ti ní nínú ayé táwa yìí. You understand? Then láti ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tó ní ìtàn láti sọ náà. You understand? Láti sọ náà fún àwọn èèyàn. So basically that ìyẹn ni.
Nǹkan tó gbé yín dé di à ń ya fíìmù.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ kí n sọ pé film making, ṣé ẹ̀ ń yà fáwọn èèyàn, ẹ̀yin náà dẹ̀ tún ń yà fúnra yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, ní sùúrù, tẹ́ tí wàá ya fíìmù, ó ti tó bí ọdún mélòó?
Tí tọ̀dọ̀ tèmi fúnra mi.
Tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ à ń ya fíìmù.
Ah.
Bá jẹ́ ti yín o, bá jẹ́ tẹ́ bá wọn yàn ya.
Bí 4 years.
Bí ọdún 4 lé ní.
Ọdún 4.
Ṣé ìgbà tẹ́ kọ́kọ́ ya, tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ya fíìmù gbàrà, ṣé iṣẹ́ tí yín lẹ fi bẹ̀rẹ̀ àbí iṣẹ́ tẹlòmíì?
No, rárá o, mo so mọ́ àwọn ọ̀gá kankan lẹ́nu iṣẹ́. Ta so mọ́ àwọn ló fọ̀nà wá pé okay, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni. A dẹ̀ máa ń tẹ̀lé wọn jáde lọ location, lọ ṣe one scene, ṣe two scene, díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn kó tó di pé àwa náà mọ ọ̀nà tó ń gbé gbà tó fi ń Tó fi ń di òun.
Kámẹ́rà yí padà. Ìgbà wo lẹ́yìn tẹ̀yin wá dá dúró fúnra ara yín?
Ọdún tó kọjá.
Ọdún tó kọjá.
Bẹ́ẹ̀.
Ká sọ pé, ká ṣá sọ pé ẹ ti wà nídìí à ń ya fíìmù fúnra lára yín, tẹ́ ti dá lára yín, ó ti lé ní ọdún kan báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé ẹ̀yin wá máa gbé, ẹ gbé fíìmù jáde. Ṣé ẹ̀yin ti gbé fíìmù ara yín jáde?
Mo ní àwọn team tá jọ sowọ́pọ̀, tá jọ ń ṣiṣẹ́. Ẹ mọ̀ kí èèyàn kan dá ṣe kò, kò ń ṣe ọmọ kékeré náà, ẹ̀hẹn.
Bẹ́ẹ̀ni, Kò ń ṣe, kì í ṣe eré ọmọdé.
Kò ń ṣe, ẹ̀hẹn, kò ń ṣe eré ọmọdé. So, a form team Bí clique kind of la fi jọ ń ṣiṣẹ́ papọ̀.
Bí clique.
So.
Ẹ ní sùúrù, a dẹ̀ sì máa tún wá sọ̀rọ̀ nípa káyàn form clique kọjọ máa ṣiṣẹ́ pọ̀. Ẹ tó bí mélòó?
Six.
Mẹ́fà.
Péré.
Ní ṣé láti bí ọdún tó kọjá yẹn àbí láti bí ọdún 4?
No, láti ọdún tó kọjá yẹn.
Láti ọdún tó kọjá yẹn.
Ẹni ká kó ń jà fún ara rẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ wá wò pé ó dà pé kíní yóò ṣe dá ṣe o. Kò ṣe dá ṣe o.
Kò ṣe dá ṣe.
Ẹ jẹ́ n wá wò béèrè báyìí pé, tẹ́ bá lọ pé ẹ gbaṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, kí lẹ ṣe ń ṣe profit sharing?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé profit yẹn gangan kọ́ ni The main, the main.
the main, the main.
Owó gangan kọ́ for now. Nǹkan tó wà important ni pé story ta fẹ́, tá ń sọ yẹn, káwọn èèyàn kọ́kọ́ wò ná, kán gbọ́.
Kó kọ́kọ́ wò
Then owó later lówó, later lówó.
Story bíi mélòó lẹ ti wá rí sọ?
From the team, a ti ṣe ẹyọ kan. But láwọn tí à ń ṣiṣẹ́ lọ́wọ́ tí ó ní pẹ́ jáde.
Ẹ̀ ń ṣiṣẹ́ lé àwọn kan lọ́wọ́.
But ẹyọ kan ti wà níta báyìí, ó ti wà ní orí afẹ́fẹ́ báyìí. Afẹ́fẹ́ náà ni.
Orí afẹ́fẹ́ ni.
Orí afẹ́fẹ́ báyìí.
Ẹ̀tẹ̀ ẹ wà ń bí ẹ mọ̀ wọ̀rí ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Orí afẹ́fẹ́, kí ni àkórí yẹn?
Igun, edge.
Edge.
Bẹ́ẹ̀ni, igun.
Kí ni igun? Kí ló ń sọ̀rọ̀ lé lórí?
Ó sọ̀rọ̀ lé orí ìdílé kan tí pẹ̀lú bó ṣe sáré tó pé kó lè dá, kó lè dá. Wọ́n sì ń kó sọ́wọ́ àwọn tó ń tí kí ni unfortunate ní Yorùbá náà? Unfortunate.
Unfortunate. Àwọn ká má lo èdè tí ò da. Ká sọ pé ká má lọ sọ pé àwọn tí ò da fún tààrà. Àwọn tí ò da fún tààràtààrà.
Àwọn tí ò, tó ń da ìrìnàjò wọn rú. Ẹ̀hẹn, àwọn ló ń bá pàdé. You understand? So igun yẹn mọ̀ pé there are igun oríṣiríṣi, irú table yìí sìn, igun oríṣiríṣi ló wà.
Bẹ́ẹ̀ni.
So igun ayé ẹnìkan nìyẹn. You understand? So bó ṣe wà ní family tẹ́lẹ̀ ló wà ní oníkálukú ló ń bá tiẹ̀ fà.
Kángun sí kálukú.
Ẹ̀hẹn, ẹ ti gba Yorùbá yẹn. Ẹ ṣé.
Ọlọ́run, ẹ sanwó takuté tán. Àlejò mi, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn.
Okay.
Ká lè sinmi díẹ̀, ká fẹsẹ̀ rajó. Inú mi ti ẹ dùn pé ẹ mọ orin kọ. Ṣé ẹ ti ní àwo orin níta?
Ah, ó wà níta.
Fídíò.
Fídíò a ti fi síta, but audio ti wà níta.
Ẹ tí fi síta.
A sì ń wo fídíò yẹn lé, a sì ń.
Ẹ ṣé ó wà lọ́wọ́ yín táwa náà lè rí wò báyìí?
Ó wà.
Lórí afẹ́fẹ́ wa.
Ó wà.
Ẹ ó dáa, èwo nínú àwọn orin yẹn lẹ fẹ́ ká lọ wò nílé ńsìn ká fi fi ẹsẹ̀ rajó?
Ṣọpẹ́ tiẹ̀.
Ìyá Ṣọpẹ́ tiẹ̀. Láti ọwọ́.
Láti ọwọ́ èmi fúnra lára mi.
Lẹ́yìn tí mo ṣẹ́yìn ẹ̀yin
Èmi Ayọ̀túndé táwọn èèyàn mọ̀ sí TJs.
TJs, ṣọpẹ́ tiẹ̀ shop náà kù. Ẹ o, àlejò mi ní ká lọ wo ṣọpẹ́ tiẹ̀ láti ọwọ́ TJs ká fi ẹsẹ̀ rájò. Tó bá padà dé, ẹ̀ a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin tèmi lé, ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tí èmi àti àlejò mi TJs lájọ wa lórí ètò lẹ́ni, a sì jọ ń fi ọ̀rọ̀ àfihàn jomi toro ọ̀rọ̀. Ẹ kú kalẹ̀ lórí ìjókòó, ẹ̀ ǹlẹ́ sà.
Ẹ ṣé.
Nígbà tẹ́ dé, ẹ ní ẹ̀ ń ṣe ẹ wà into film making, film production, music production. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ orin, ká kúkú máa gbé ti iṣẹ́ orin lọ bẹ́ẹ̀. Ẹ ní ẹ̀dẹ̀ tó ń kọrin díẹ̀díẹ̀ náà, tó sì jẹ́ pé nígbà tá a lọ ilé agbára ń sìn náà, orin yín kan náà láre wò. Kí lẹ ṣe bára yín ní ìdí iṣẹ́ orin?
Ah, ìbéèrè ńlá nìyẹn o. Ó ti ṣe díẹ̀ o.
Ìyẹn ti ṣe díẹ̀.
Bẹ́ẹ̀.
Ilẹ̀ ti ta ṣe.
A ti máa lọ bí, kí ni 15 Yorùbá ni?
Ah, ọdún 15.
15.
Ẹ mọ̀ wá jìnnà á fún yín bí.
Ọdún 15.
Ó wà bí 15.
Péré.
Péré.
Bẹ́ẹ̀.
Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò, ẹ ṣáà wò. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ilé ìjọsìn láti bẹ̀rẹ̀. Which is church. Láti bẹ̀rẹ̀.
Which is church.
Láti ń tẹ dùrù.
Ẹ ti ń tẹ dùrù.
Mo mọ̀ ẹ́.
Ẹ ń tẹ dùrù. Dùrù.
A ti ń tẹ. Bẹ́ẹ̀ la ti ń tẹ, la ti ń tẹ bọ̀. Ó ti ń jọ díẹ̀díẹ̀. Ọdún nígbà yẹn náà, a sá ń tẹ mọ́ra wọn ni. Bí ó ti ẹ̀ bórin lọ, a sá ń tẹ.
Bí o bọ̀ síbí.
Service ń lọ. Tó fi bẹ̀rẹ̀ sí ní jọra wọn. Tó bẹ̀rẹ̀ sí ní tó ń dún dáadáa létí àwọn èèyàn. So then, òun la ṣe further, a tẹ̀síwájú lọ study ẹ̀, tá fi di professional.
Olúwa ṣeun.
Ẹ̀hẹn, so nípa pé a wá ń play, à ń play wedding, play burial, play birthday, play eléyìí, play ọ̀hún. La ṣe bẹ̀rẹ̀ sí ní develop creativity láti máa produce, ká máa ṣe orin, ká máa mú beat papọ̀ fún àwọn olórin.
Láti máa produce orin.
Ẹ̀hẹn, ibẹ̀ nìyẹn ti jáde. So tó fi di pé a bẹ̀rẹ̀ sí ní kọ tiwa náà.
Jẹ́ bó ṣe jẹ́.
Ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ fún àwọn èèyàn.
Wọ́n ń gbọ́.
Bá ṣe ń sọ nínú orin là ń sọ nínú movie, kí wọ́n ṣá lè gbọ́ nǹkan tá fẹ́ sọ.
Ẹ̀yin gan ló yẹ ká máa pè ní ọ̀rọ̀ pọ̀.
Ọ̀, ẹ má pè mí bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ pọ̀ torí pé ẹ délẹ̀ kan ní ìtàn pọ̀.
Púpọ̀.
Tẹ fẹ́ sọ. Èmi tiẹ̀ sọ pé ká lọ bẹ̀rẹ̀ sí ṣe Taste by Moonlight. Ká ṣe eré ọmọdé, ká ní ọ̀yá, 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 ọ̀yá. Gather here, let's talk story. Ẹ sọ pé àwọn ọmọdé gan ò ráyè yẹn mọ́.
Wọn ò ráyè.
Nísìnyí ẹ tún ní ọ̀rọ̀ tún pọ̀ tẹ́ tún fi orin sọ.
Ọ̀rọ̀ pọ̀.
Ó yá, ẹsẹ̀ jẹ́ báyìí, ẹ jẹ́ ń ṣe báyìí. Olórin ni yín. Ẹ jẹ́ á gbóhùn yín lórí ètò láti ìgbà tí ẹ ti dé. Ó yá, ẹ jù kan síta fún wa.
Ṣé n pé manager mi kẹ́ lè sọ, iye tí máa ń gbà fún.
Ẹ jẹ́ á gbóhùn yín kẹ́ kọrin fún wa. Ah, ẹ like owó o.
Ah, nǹkan bí owó lọ́ máa sábà pè mí sí.
Ṣé pé lẹ́yìn owó, owó tún ni?
Ah, Owó ni o.
Lẹ́yìn owó, owó tún ni. Lẹ́yìn owó, owó ló tún kù.
Owó ni.
Ẹ jẹ́ á gbóhùn yín.
Owó ni.
Ṣé gbọ́?
Kí la mú wáyé, kí la mú lọ?
Ẹ ti múra yín. Ẹ ṣẹ̀ shoot ara yín lẹ́sẹ̀ báyìí. Kẹ́kọ̀ọ́ kọrin kan lásán, ẹ sì ti shoot ara yín lẹ́sẹ̀. Ẹ shoot ara yín gan.
Nígbà mo wáyé.
Ẹ ṣáà mówó wáyé ni.
Wọ́n ná owó lọ́wọ́ mi nígbà tó bí mi.
Ó yẹ kọrin ní sójà rẹ̀.
Ẹ má jẹ́ kọ yẹn mọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí mi.
Ó yẹ ẹ̀kọ́ kan ní èmi ò gbọ́. Ẹ̀hẹ́.
Kí la mú wáyé, kí la mú lọ? Kò sóhun àmúwáyé, kò sóhun àmúlọ. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n, ayé ló mọ̀. Hey, ayé ló mọ̀. Ẹ ká fi lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ máa kọlọ̀, ẹ kọ́ sí, ẹ kọ́ síwájú. Mo ti ń gbádùn ẹ̀.
No be by who first to come go determine who go go. No be by who first to chop go determine who go fool.
Bẹ́ẹ̀ni.
No be by who first to sleep go determine who go wake. Ẹ já fi lè bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ pọ̀ lóòótọ́.
Ó pọ̀, ẹni pé ó pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ lókun yín o.
Ẹ̀hẹn.
Bá jẹ́ àwọn.
Tá bá ní ká máa pèèyàn lẹ́yọ kọ̀ọ̀kan ká máa sọ fún wa.
Ó náà lẹ sì rọra ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. No be by who first to reach, àbí kí lẹ sọ?
Ẹ̀hẹn, náà ni.
Determine who go ṣe kíní kan.
Náà ni.
Bá jẹ́ àwọn.
Bí mo ṣe mú owó wá yẹn, mo fẹ́ mú owó lọ.
Níbo lẹ mú lọ?
Sí ọ̀run ni.
Ẹ lè rí mú lọ ibì kankan. Ẹ kàn ná dáadáa, ẹ gbádùn ẹ̀ dáadáa ni. Ní bíbà yìí. Ẹ bá fi máa pé bí hundred and something something, tẹ bá ti ná owó dáadáa, ẹ mọ̀ lọ, ẹ kó ìtókù lẹ̀ fún àwọn ọmọ yín kí wọ́n mọ̀ náà nìṣó. Orin tó ní ìmísí, orin tó dáa, tó dáa. Ẹ jẹ́ kí n béèrè pé irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Ah! Nítorí ìwọ̀nba ìmọ̀ tí èmi ní ní music, music ni ó fún èmi láǹfààní láti mọ̀ nípa oríṣiríṣi àwọn ẹ̀yà orin tó wà.
Ẹ ṣé.
So ó wá depend lórí èyí tí èmi fẹ́ Àbá àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀.
Tẹ fẹ́ yàn láàyò.
You understand?
Ó ní mò ń yé mi.
Ẹ̀hẹn, ló máa determine nǹkan tí mo fẹ́, bí mo ṣe fẹ́ compose ẹ̀. Ṣé get? Tó bá jẹ́ àwọn ọmọ wa tó máa ń gbòòrò ni, ẹ̀hẹn, a lè kọ́ fún wọn.
Lè kọ́.
Tó bá jẹ́ àwọn tó nífẹ̀ẹ́ sí kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀, tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó máa
Ẹ kọ́ bí ọ̀rọ̀ irú kí la mú wáyé yìí.
Ẹ̀hẹn. Ó ní bá ṣe máa bá wọn sọ, tó máa rò pé, "Ọmọ yìí sọ̀rọ̀."
Ó sọ̀rọ̀.
Ó lè jẹ́ àwọn tó kàn fẹ́ jó, tó fẹ́ be happy.
Wọ́n sọ pé ẹ ti yẹ, Sọ pé ẹ ti yẹ.
Ẹ̀hẹn. Òun náà ni bá ṣe máa communicate pẹ̀lú wọn.
Irúfẹ́ genre wo la wá lè sọ pé ẹ̀yin ń kọ?
Kí ni Afro pop ní Yorùbá?
Ah, ẹ lọ tẹ̀yún sí Google.
Ẹ̀yin lẹ bá mi túmọ̀ àwọn ọ̀rọ̀ tí ń bá.
Nísìnyí ẹ sọ pé mi mò ń bá yín túmọ̀ ẹ̀ nísìn. Nísìn ẹ sọ pé mi ni mò ń túmọ̀ ẹ̀.
Ẹ ti ń tu látàárọ̀.
Ah.
Afro, ká ní Afro pop.
Afro pop ti dà bá.
Ẹ̀hẹn,
Ẹ já lò bẹ́ẹ̀. Ah, oh God, I like láti máa disgrace èèyàn. Afro pop lẹ ń kọ.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò rí orin tẹ́ máa kọ tá máa tètè rí yóò bá ẹ̀.
Mo ti ya yín, ẹ̀yin lẹ gbà, mo ti ya yín Yorùbá kan.
Tètè rí yóò bá ẹ̀ mu.
Mo ti ya yín lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ gbà. Afro pop.
Afro pop. Ó dáa, àwọn oní Afro pop ń bọ̀ wá báyìí. Ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ẹ ti sọ pé ẹ lè kọ àwọn genre orin tó pọ̀. Ó depend lórí àwọn èèyàn tí ẹ fẹ́ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tún máa ń kọ love song ni?
Ah, níwọ̀nba.
Níwọ̀nba táṣọrẹ́.
Níwọ̀nba.
Àbí àwọn ẹ̀mí ò fi èèyàn rán yín tọ́pọ̀?
Ah ah. Ah ah. Ah ah.
Ah ah, wọ́n bá ṣe ń ṣe ah ah yẹn pé ah ah.
Níwọ̀nba.
Kí ló bá dé? Ah ah, àwọn kan like àwọn agbéraga ni.
Níwọ̀nba.
Ah ah.
Níwọ̀nba.
Ó yẹ kọ love song kan fún mi.
Ah, wọ́n dẹ̀ ṣe break heart mi ní o.
Ah, láyé mi o.
Orin ìfẹ́. Ah. Mo ti ní pé mo fẹ́ yọ nǹkan bí ìfẹ́, bí ìfẹ́ kúrò bọ̀. Ah.
Ẹ̀kọ́, ẹ̀kọ́. Torí Ọlọ́run wa, Ọlọ́run fẹ́ ni.
Ẹ jẹ́ nǹkan èyí tí mo fẹ́ jùlẹ̀, tí mo fẹ́ release.
Ó dáa.
Ṣé òun náà ni jùlẹ̀?
Ẹ̀yẹn náà ni, òun tẹ fẹ́ gbé síta.
I'll be your Romeo, you be my Juliet. I'll play the melody. You, mo ti kọ̀kọ́ púpọ̀.
Ó yá, kò sí kankan kan ẹgbẹ́.
I'll be your Romeo, you be my Juliet. I'll play the bass line, you sing the melody. This love is beautiful.
Gẹ́gẹ́.
Nothing go break am. Baby, I'm gentle. Baby, I'm so nice. When you smile, girl, I go dey there to smile with you. When you cry, girl, I go dey there to take care of you. It's about time, it's about time to show you off. It's about time, it's about time to. Baby, you too fine, oh. You too fine, oh. Ìdá fílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá mi wá ìfẹ́ mi lọ.
Ọ̀nà wà, ó wà, ó dà pé mo rí ìfẹ́ yín ta náà.
Ìfẹ́ mi bó lẹ ti rí?
Okay.
Èmi tí mo fẹ́ máa sáré jump sórí orin tẹ̀kọ́
Oh, okay, okay. Ah, mo rò pé mí ni ẹni pé kọ́ bá.
Ọlọ́pàá gbé yín ni. Ọlọ́pàá ni wọ́n gbé yín. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jẹ́ kí n béèrè báyìí. Production, music production àti pé à ń kọrin. Èwo ni ẹ ní passion fún jù nínú méjèèjì?
Ah, lọ́wọ́ báyìí, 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 music production ló ń jáwó báyìí.
Ọ̀rọ̀ bí owó bí owó
Orin náà ń jáwó, but ó jáwó jura wọn lọ. Ẹ̀hẹn. But wọ́n jọ wọnú ara wọn náà ni.
Wọ́n jọ wọnú ara Ṣùgbọ́n ìkan sì ń jáwó dáadáa báyìí.
Wọ́n jọ wọnú ara wọn náà ni. Ìkan sì ń jáwó jù kan lọ. Bẹ́ẹ̀.
Ìkan sì ń jáwó dáadáa báyìí. Ìkan ò tí ì ní download tó pọ̀ dáadáa ní orí Spotify àti iTunes àti MTN lẹ́mu àti gbogbo ẹ̀. Ó dáa. Ẹ já ṣe báyìí, a fẹ́ dé òkè lọ́hùn.
Okay.
A fẹ́ lọ fẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Bó sì jẹ́ ìkan lára àwọn movie yín yẹn lẹ fẹ́ fún wa ní ìṣẹ́jú 2 àbí ìṣẹ́jú 3 wò ká fi wò.
Okay. Ẹ jẹ́ ká wo Edge.
Ká wo Edge.
Ẹ jẹ́ ká wo Edge yẹn.
Ká lọ wo lára Edge.
Igun. Ká wo díẹ̀ lára ẹ̀.
Igun.
Kẹ́ lè understand nǹkan tí mò ń sọ.
Sọ. Ó ti dá. Àlejò mi ní ká lọ wo díẹ̀ kínkín bí ìṣẹ́jú 3 péré lára Igun tí wọ́n pè ní Edge. Ká wá fi sinmi díẹ̀ nílé. Àtèmi àtàwọn tí a bá fi padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí a ń sọ. Ẹ̀yin tèmi nínú ilé, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi náà la jọ wà lórí ètò léni, tá sì jọ ń jíròrò. Àlejò mi, ẹ kú kalẹ̀. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin lọ́dọ̀ tìyín. Kí lẹ̀yin ń rí sí economy situation ilẹ̀ wa yìí àti music industry? Kí lẹ̀ ń rí, kí ni ẹ̀ ń rí sí? Ṣé báwo ló ṣe ń affect ara wọn lọ́dọ̀ tìyín?
Ọ̀nà méjì ni.
Ẹ ṣe àwọ̀.
Ó wà affect ẹ̀ ní dáadáa. Ó tún dáadáa náà.
Ní ìdàkejì.
Ká má, ẹ̀hẹn.
Bẹ́ẹ̀ ni, ká má fẹnu ara wa sọ ohun tí ò dáa.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀. Ní ti dáadáa gangan, tá tó dáa gangan.
Tó dáa gangan.
Ìyẹn ó fún àwa olórin ní ààyè láti go into digital marketing, digital space, digital world. Ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń lọ ń bá,
Bẹ́ẹ̀ni o, Baba Shukura. Bá wa yín tẹ CD.
bá mi CD mi o, ká máa pín kiri. But nísìnyí, easily, èèyàn lè, orin one, ó lè lọ 1 million lè gbọ́, èèyàn 1 million lè gbọ́ at the same time. Èèyàn 10 million lè gbọ́ at the same time ní gbogbo anywhere from the world. So you understand? So ó fún wa láǹfààní láti la ojú wa sí àwọn nǹkan tá a rí tẹ́lẹ̀. So ayé ìsìn ti kúrò ní ayé ìgbà yẹn tí olórin máa ń bẹ DJ àbí tá máa bẹ àwọn talábà àbí táwọn promoter.
Máa bẹ àwọn àwọn orí rédíò káàkiri.
Ẹ̀hẹn. Ń pé ẹ jọ̀ọ́, ẹ bá mi play, bí ó ti ẹ̀ jẹ́ kan lọ, ẹ bá mi play ẹ̀. So economy yẹn ti jẹ́ ká mọ̀ pé tó bá ti ẹ̀ sówó ní ilé, tó bá dé ìta, wà á kó owó wálé.
Wà á rí owó.
So ti dáadáa nìyẹn.
Ní dáadáa.
But títí dáadáa ti kejì.
Dáadáa kejì.
Ìyẹn mọ̀, gbogbo olórin kọ́ ló ní àǹfààní láti cut across.
Dáadáa in quote.
Gbogbo olórin kọ́ ló ní àǹfààní láti, ẹlòmíì ó fẹ́ bẹ̀rẹ̀ láti ilé. Àgàgà àwọn tó ń kọ orin tiwa-n-tiwa, tó ń kọ orin ìjìnlẹ̀ tiwa, most of them ilé ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé ẹni tó bá jẹun kánú ló máa, lẹ máa pè wá show pé kó wá sanwó wá wò yín tó máa, ẹ̀hẹn.
Bẹ́ẹ̀ni.
So tó fi affect títí ìdàkejì nìyẹn.
Ìdàkejì.
So basically nǹkan tó really ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin, kí lẹ̀yin wá ń wò irú tí dáadáa kejì tí ẹ sọ yẹn? Kí lẹ̀yin wá ń wò pé irú ẹ̀yin tẹ jẹ́ ọmọ olórin báyìí, tí ẹ tún ń ṣe, ẹ̀ ń kọrin, ẹ tún ń ṣe iṣẹ́ orin torí ẹ̀ ń porin pọ̀.
Bẹ́ẹ̀.
Music producer ní, kí lẹ wò pé a lè ṣe láti fi jẹ́ kí irú èyí tó jẹ́ ìdàkejì yẹn kó náà tún lè yọrí sókè díẹ̀?
Ah, wọ́n ní tí ówó bá wà ní ìfọ̀kànbalẹ̀ máa ń wà.
Bẹ́ẹ̀ni.
A máa bẹ ìjọba náà ni. Kan, a lè ní kán dáwó síta torí inflation. Àmọ́ kán jẹ́ kí ìlú kó wà ní position táwọn èèyàn fi lè make owó fúnra wọn láti lè ṣiṣẹ́.
Bọ́dún ṣe ń gorí ọdún ni iṣẹ́ ń bọ́ lọ́wọ́ àwọn èèyàn, ní ilé iṣẹ́ ń da àwọn èèyàn lẹ̀. So ara àwọn factor tó dẹ́ affect nìyẹn. So tí wọ́n bá lè pèsè, wọ́n ń try o, àmọ́ tí wọ́n bá lè ṣe more, kán pèsè àǹfààní fún àwọn èèyàn láti ṣe iṣẹ́. Tí wọ́n bá lè create iṣẹ́ or kán create enabling environment ní ìmọ̀ Yorùbá.
Ẹ ti sọ́nà ni, kán fi jẹ́ káwọn èèyàn ní ààyè.
Ààyè. Láti bóyá dáṣẹ́lẹ̀ ni o àbí láti ṣiṣẹ́ ni o àbí
Kán fún wọn ní freedom láti lè ṣe.
Ẹlòmíì ní, ẹlòmíì fẹ́, ẹlòmíì ní idea tó lè fi dáṣẹ́lẹ̀, àmọ́ láti gba license lọ́wọ́ ìjọba gan, ọdún tó máa, ọdún tó máa
Ó máa nà gbọ́nà gbọ́nà ni.
So a lot of things ló ń, so tó máa lè fi ààyè yẹn lẹ̀ fún àwọn èèyàn láti ṣiṣẹ́, láti dá dúró, láti ṣe, ó máa tún because tẹ́nìkan bá gun òkè, bí èèyàn 10 ti tẹ̀, ó máa tẹ̀lé gun òkè bẹ́ẹ̀.
Lè dá dúró fúnra wọn. Kán encourage entrepreneur.
So ọwọ́ ìjọba, then àwọn èèyàn náà fúnra wa, àwa èèyàn náà fúnra wa. A máa ń dúró de ìjọba jù.
Ah, ó ga o.
Ọjọ́ ń lọ.
Ìjọba ni ṣá.
Ẹ̀hẹn, ọjọ́ ń lọ.
Bẹ́ẹ̀ lómi ò ṣe kinní kan nu yàrá ìjọba ni.
Ìjọba ni.
Bí tí tóun fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ fà, ìjọba ni.
Èèyàn náà fúnra ẹ̀.
Ah, Ọlọ́run mọ̀ ṣọ́ wa o.
Wọ́n ní, wọ́n ní kíní kan kì í ṣe arọ tó bá gbọ́n.
Wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ ni.
Ẹ̀hẹn, kò kí ń, so ẹni tó ti mọ̀ pé ìjọba á kàn máa sọ, bá tún dọdún tó ń bọ̀, á tún sọ.
Ẹ ṣá mọ̀ jù sí mi.
Wà á ti mọ bó ṣe máa dọ́gbọ́n ara tí ẹ.
Wà á dọ́gbọ́n ara tí ẹ.
Tí ò fi ní ká ẹ mọ́.
Fún àwọn ìmọ̀ràn tí ẹ ti gbà wá, gbogbo àtàwà ńlé, àtàwà ìjọba náà. Àlejò mi wọ́n ń gbà wá nímọ̀ràn, wọ́n ní ká wá fúnra wa, ká fi ọwọ́ ara wa, ká fi gbá nǹkan mú, ká má bàa wá di kíní sí ara wa lọ́rùn, liability síra wa lọ́rùn. Àlejò mi, ẹ jẹ́ ń ṣe báyìí. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí nídìí iṣẹ́ orin lọ́wọ́?
Ah, èyí tí mo kọ fún yín lẹ́ẹ̀kan yẹn, ó máa tó jáde.
Tí ìfẹ́ yẹn.
Bẹ́ẹ̀ tí ìfẹ́ yẹn, ó máa tó jáde.
Èmi fẹ́ràn orin ìfẹ́.
Àmọ́ inú ń bí mi lọ́wọ́ torí mo ti jẹ breakfast. Mo ti jẹ oúnjẹ àárọ̀.
Mo fẹ́ bèèrè lẹ́ẹ̀kan yẹn pé nígbà tí ìfẹ́ yẹn ń wá tíntín, lẹ́pọ̀ orin pọ̀.
Ẹ ni mo
A kí ló ti yà wá ṣẹlẹ̀ nísìnyí nísìnyí tí wọ́n ti yà sáré gbá yín ní shark letter?
Àmọ́ mo ti jẹ breakfast. Ah, wọ́n ti fún mi ní breakfast jẹ.
Ẹ mọ̀ worry, ẹ mọ̀ worry.
Ẹ má já sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Tí àwọn èèyàn bá ká ẹ ní, ṣé rí Ọlọ́run tẹ̀ ń wò yẹn, ìmọ̀ ń tẹ rọ́ọ̀gì o. Rọ́ọ̀gì òun yóò wá ṣe kíni, yóò tún ní cushion. Ẹ mọ̀ tẹ̀ báyìí ni, ẹ mọ̀ tẹ̀ ṣe báyìí, ẹ fọkàn balẹ̀ ṣẹ gbọ́.
So wọ́n ń bẹ̀ mí lọ́wọ́, tí wọ́n bá ti bẹ̀ mí tán màá wá. Àwọn èèyàn ń bẹ̀ mí lọ́wọ́ pé à kí n má ṣe bẹ́ẹ̀, kí n jẹ́ kó orin yẹn jáde pé àwọn èèyàn fẹ́ gbọ́ wọ́n.
Ẹ jẹ́ ó jáde. A fẹ́ gbọ́. Àwa tá a nífẹ̀ẹ́ sí fẹ́ gbọ́. Ẹ̀hẹn. Ẹ ti ṣèlérí pé ẹ jẹ́ kó orin yẹn jáde.
A máa jẹ́ kó jáde.
Ẹ ní ro ti àwọn kan.
A ní ro mọ́.
Ẹ mọ̀ ro tàwọn kan.
Lọ́lá yín.
Ẹ mọ̀ ro tàwọn kan.
A ní ro lọ́lá yín.
Í sì hàn nínú voice yẹn. Ó ti dáa. Lẹ́yìn yẹn ńkọ́, ṣé ó ní àwọn nǹkan mìíràn tí ẹ tún ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Ìyẹn mo ṣiṣẹ́ lórí for now, ìyẹn mo fẹ́ jẹ́ kó, mo ṣiṣẹ́ lórí àwọn mi, but ìyẹn mo fẹ́ jẹ́ kó jáde síta fún àwọn olólùfẹ́ wa kan lè jó sí.
Kó jáde. Nídìí film making ńkọ́?
Ah, iṣẹ́ pọ̀ ní ìyẹn tó ń lọ. Iṣẹ́ pọ̀ tó ń lọ. Iṣẹ́ pọ̀ tó ń lọ.
Ẹ ní àwọn kan wà tí ẹ̀ ń yà lọ́wọ́.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa, yóò dáa.
Bẹ́ẹ̀ ni.
Láṣẹ Ọlọ́run. Ẹ̀yin iṣẹ́ à ń porin pọ̀. Kí ni ẹ ṣe rí iṣẹ́ náà ní àdúgbò tá a wà yìí?
Ah, ní àdúgbò tí a wà yìí o, àwọn èèyàn wọ́n really, wọ́n ti understand. Kò dàbí ìgbà kan tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ kí ẹnìkan ṣe gbogbo ẹ̀. Ẹnìkan ló máa ṣe onípápọ̀, ẹnìkan ló máa record, ẹnìkan ló máa mix ẹ̀, ẹni yẹn gan láti máa expect kó òun ló tún master ẹ̀, kó tún bá wọn gbé lọ radio station, kó ṣe gbogbo ẹ̀. Àìfẹ́ sanwó iná dẹ̀ ni. But wọ́n ti ń understand ní ìsìn. Although ara àwọn challenges tá ṣe ń face nìyẹn. Lọ sí ara wa kankan tá tún ní àwọn èèyàn ní, kí ló ń pe island ní Yorùbá náà? Sórí omi ni àbí?
Island náà ni.
Ẹ̀hẹn, àwọn yẹn wọ́n, wọ́n máa ń yáwó.
Èkó, Èkó
Unlike àwọn tí wọ́n ti wá ń bí àjọ máa ń run mọ́ra wọn ní pé.
Ẹ ti sọ àwọn ará Victoria Island di àwọn rave of the moment.
Àbí?
Kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní, bí ọwọ́ eku bá ti mọ̀, ní ṣe ń fi máa ń bọ́jú. Ẹni tó wà ní island, ilé, bóyá ilé ìporinpọ̀ tó gbà, ó lóye mílíọ̀nù tó gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan nǹkan tó kó síbẹ̀, Ó ní òye mílíọ̀nù tó fi kó síbẹ̀. So tó bá òun náà bá wá pé mílíọ̀nù, kì í ṣe torí pé torí wọ́n wà ní island náà ṣe pé mílíọ̀nù. Ẹni tó wà ní irú àwọn àdúgbò tiwa náà bí irú ilé ìporinpọ̀ tiwa kò ní wọ́n tí ì ní wọ mílíọ̀nù, wọ́n sì bù ní kéréje kéréje fún wa. Bẹ́ẹ̀ náà bá porin pọ̀ fún àwọn tá a jọ wà ní ẹ̀yìn náà, ẹ̀ sì bá wa bù ní kéréje kéréje. Ẹ yé mọ envy àwọn tí wọ́n wà ní island mọ́, ibi tí mò ń bá ọ̀rọ̀ tèmi lọ́nu.
Iye ló ń ta rice, iye ló ń ta rice ní island ló ń ta rice ní.
Iye náà kọ́.
Derica rice wọ́n ní.
Yóò wọ́n lọ́hùn. Bẹ́ẹ̀ bá lọ sí ibi tí wọ́n ti fi yákọ̀nù tà fún yín, yóò wọ́n. Ẹ̀hẹn, àti ilé ìtajà tí wọ́n ti gbé oríṣiríṣi jìnjìn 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 sí.
Bóyá tí bá lọ. Ẹ tún rí ìyẹn náà sọ. Ẹ tún rí ìyẹn sọ.
Ọlọ́run á máa ṣọ́ wa, Ọlọ́run á gbà wá nílùú tá a wà yìí.
Àmín.
Nǹkan tí à ń sọ fún àwọn ìjọba náà ni kán jẹ́ kí equality wà káàkiri, kí ó dẹ̀ má sí pé discrimination máa wà láàárín inú Èkó là ń gbé. Àwọn kan sì believe pé àwọn superior, àwọn kan less privilege.
Àwọn kan
Yóò dà, yóò dà láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ n sáré bèrè lè ká máa fi yẹn dágbére lórí ètò nítorí pé àsìkò wa ó ti sáré. Bí YD ṣe ń sínjú sí mi náà ni Olúwa rántí mi náà sínjú sí mi lọ́nkán wọn pé àsìkò yín ti ń sáré lọ. Kí ń bó lẹ́yìn síra yín ní ti ṣe à ń porin pọ̀, à ń kọrin ní bí ọdún 10 séní?
Ah, mo fẹ́ wà lára àwọn tí wọ́n ti ń gba mílíọ̀n.
Yóò rí bẹ́ẹ̀. Bí èèyàn bá ṣe rò lọ́kàn ẹ̀ náà ni ó sì.
Tá bá ní ká ka bóyá bí márùn-ún, kan ti dárúkọ mi náà pẹ̀lú wọn.
Mọ́ wọn. Ẹ jẹ́ n sáré bèrè eléyìí náà, mo ti ṣèlérí pé a ti ń lọ. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń sọ ní pé níbi ọdún 10 séní, ẹ fẹ́ wà lára àwọn tí wọ́n ti ń gba mílíọ̀nù mílíọ̀nù pé a fẹ́ porin kan pọ̀. Kí ni àwọn nǹkan tí ẹ̀yin wá ń gbìyànjú láti ṣe tẹ́yin náà láti fi dàgbà sí i?
Okay. Òun ni mo ṣe ń ṣe iṣẹ́ tọ̀dọ̀ tara tèmi fúnra mi láti ní orúkọ because iṣẹ́ entertainment yìí, orúkọ náà ni orúkọ, orúkọ ló ń sanwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, orúkọ ni.
Ẹ̀hẹn, orúkọ ni.
Àti ìmọ̀ náà.
Orúkọ àti ìmọ̀, ìmọ̀ wà ní.
Ìmọ̀ ṣe pàtàkì.
Ìmọ̀ wà. Èèyàn gbọdọ̀ máa mọ̀ sí everyday ni. Ẹ̀hẹn. But orúkọ náà wà important.
Ó ṣe
Tí mo bá wà tí ó bá sọ orúkọ.
Ṣé ẹ lè rántí àwọn orin bíi méjì tẹ́ ti bá wọn pòpọ̀ pé àwọn tí ó ti lọ káàkiri tán ti táwa ti gbọ́, kì í ṣe àwọn tí wọ́n gba orin wọn ní ọwọ́ tiyín tí wọ́n lọ ń kọ́ nínú balùwẹ̀ wọn. Àwọn tí wọ́n gba orin wọn tí wọ́n rè fi sí orí afẹ́fẹ́.
Tí wọ́n ti síwájú.
Ó dùn mí pé kò ní sáyè láti lè sọ ìyàtọ̀ nínú àwọn artist yín tí ẹ̀ ń bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀. E Don Tey.
Don Tey.
E Don Tey lórúkọ Louis Spector.
láti ọwọ́
Ó gbìyànjú, ó ti, ó ti, ó ti, ó ti.
Ó ti.
Àti Wọlé Sínú Ògo.
Wọlé Sínú Ògo.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Látọwọ́ ta ni?
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀. Òun náà gbìyànjú.
Òun náà gbìyànjú, ẹ ti ṣeun. Méjì tẹ̀sán náà ti tó. Méjì tẹ̀sán ti tó torí àsìkò wa ti sáré. Ẹ jẹ́ ń ṣe báyẹn, tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣé ẹ dá wa lóhùn? Ṣé wà? Ẹ ní bínú.
Ọ̀rọ̀ lórí
Wípé ọlá yìí tí kàn ń sọ̀rọ̀, tí kàn ń lọ̀ wá ní fún látàárọ̀. Tí kò tí ì jẹ́ ká sinmi. Kò tún fún wa ní tíì mu. Wọ́n ṣe fún yín ní tíì. Ó sì tọ́nu wa bọ̀. Àsìmọ̀gbà tẹ́ ń gbé sọ́hun. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti máa bá yín pàdé pátápátá.
Mo wà ní lórí Facebook, Instagram, YouTube.
Lórí Facebook, Instagram, YouTube. Ṣé wọ́n ti ṣí yín lẹ̀ ní orí tìbí?
Ti
Ti tìbí, ti Twitter.
Ah, wọ́n ti ṣí wá lẹ̀ o.
Wọ́n ti ṣí yín lẹ̀.
Wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́.
Wọ́n ń sọ̀rọ̀ lé Ó dáa, Facebook yín ńkọ́?
A sì ń bẹ̀bẹ̀, a sì ń bẹ̀bẹ̀. Ó wà, TJs.
TJs.
Or kàn tẹ Ayọ̀túndé Ògúndìjọ.
Ayọ̀túndé Ògúndìjọ.
Wọ́n á ti rí ojú yìí.
Ògún, ó wá di ìjọ.
Ògúndì, Ògúndowó ló yẹ kán, ìmọ̀ nǹkan tó máa ń ṣe àwọn bàbá wa yẹn.
Ó wá rí nǹkan. Ayọ̀túndé Ògúndìjọ.
Ògúndìjọ.
Ó di ṣọ́ọ̀ṣì.
Ẹ̀hẹn.
Ògún di ṣọ́ọ̀ṣì. Ó yá, Instagram yín ńkọ́?
Official TJs.
TJs yín, ẹ spell ẹ̀.
T J A Z E.
E. Official TJs, Instagram.
TJs. Instagram.
YouTube ńkọ́ tàbí website?
YouTube yẹn, ẹ lè lo, ẹ lọ sí Elevate. Àwa là wà nídìí ẹ.
Elevate TV.
Yeah, Elevate TV. Àwa là ń control ẹ̀.
Àti website yín ńkọ́? Ìyẹn wà under construction.
Ìyẹn wà ní wọ́n ń kọ lọ́wọ́.
Ó dà, yóò di láyọ̀. Ẹ máa ronú sí orin tẹ́ ẹ máa fi dágbére fún àwọn ará ilé lórí ètò lẹ́ni.
Wọ́n ń kọ lọ́wọ́.
Kídùn púpọ̀ ṣókí. Òun náà ni ọbẹ̀ oge ẹ̀, gbogbo yín tẹ́ bá mi jẹ, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ ṣeun gan ni. Tẹ́ ẹ̀ dáadáa èmi nìkan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ́. Ẹ̀yin o, bá ti ń dágbére lórí ètò lẹ́ni, gbogbo bí tẹ́ ẹ lè ti bá mi pàdé pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí website náà bákan náà @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tẹ́ bá ní ọjà yín kan tẹ́ ń tà, tẹ́ fẹ́ ká bá yín polówó, ká jẹ́ kó gbogbo yín ṣán, ẹ ò, ẹ tara ṣàṣà kẹ́ wá bá wa, nítorí tiyín náà la ṣe wà ń bí, ká lè máa fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Bí mo ti wá sọ pé eré àtayọ̀ ni màá pàdé yín láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ kí TJs kan fi orin kan kó fi dágbére fún wa lórí ètò lẹ́ni, ká máa fi yẹn ṣe lọ.
Ẹ ṣá sanwó ìṣá.
Ah, ah. Hey, mo dá ìlẹ́kì owó. Kẹ́ ẹ̀ tún orin tẹ́ ń kọ, kẹ́ ẹ̀ tún kọ fáwọn èèyàn kí wọ́n lè sọ pé à, orin tó kọ yìí mọ̀ dùn mọ́ wa létí, wá kọ́ fáwa náà, ìyún títí di kínní.
Ẹyẹ ẹ jẹ́ nǹkan.
Owó iná ṣáá ni.
Rice ni
Àbí kí ẹ gbówó wá fèmí.
I don dey work, e don tey. I don dey.
Kí ni sájọ ṣe ní studio?
Mo fẹ́ rántí ní mo ìbájọ kọ́ ni.
Sẹ́mi àti yín la jọ kọ́. Ó yẹ máa kọ́ ní sọ.
Okay.
I
I don dey work. I don dey work, e don tey. I don dey pray, e don tey. Wọ́n ní tó bá pẹ́ títí ìyá kó lòlù á pé bàbá.
Á pé o.
Ẹlẹ́dàá mi máa lọ sùn, máa lọ gbé pillow, kó yá kórè délé. Kí gàrí má lọ sọ stop drinking sórí tèmi láyé. Ọ̀tẹ́dọ́là ò lórí méjì, olówó tún ra Gucci. Adeleke olówó kò lórí méjì, ó kọ́lé ó tún wà ẹni.
Kò lórí mẹ́fà. Ó tún wà jet.
Ó tún wá jẹ́. Orí mi jẹ́ kí n lówó kí n lè san salary Dangote. Ẹ̀dá mi jẹ́ kí n lówó kí n lè kọrin pẹ̀lú Beyonce.
Ẹ like owó lóòótọ́.
Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, kí n má ṣẹrú ayé.
Mo fẹ́ freestyle sórí yín tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n freestyle
Lábúlé wa tí mo ti wá, wọn ò kóyán mi kéré.
Wọn ò lè kó yọ yín kéré láíláí.
Màmá dé.
Ẹ̀yin tẹ́ fẹ́
Bí mo ṣe ń wojú yín, mo lè ń gbàgbé lyrics orin.
Ẹ̀yin tẹ́ fẹ́ san salary Dangote. Ẹ wọn lè kó yọ yín kéré o. Èmi gan kó yọ yín kéré mọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ ṣe ìtẹ̀tẹ̀ kan ti tó.
Àdúrà ni.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà fi sí ìyẹn náà ṣàdúrà àti yín lé ní pé orí mi jẹ́ kí n lówó kí n lè san salary Dangote. Ah, àdúrà ni, àdúrà ni, àdúrà ni.
Àdúrà ni.
Ẹ kò ṣe takuntakun náà máa ràn yín lọ́wọ́. Ẹ wá bá ń juwọ́ sáwọn ará ilé kẹ́ sọ pé eré àtayọ̀ náà láti fi pàdé lọ́jọ́ mi tẹ́ bá wá.
Ẹ ṣé.
Bye bye.